Àyájọ́ Ọjọ́ Ìyìn Àwọn Ọba ti ọdún 2025 ló ṣàfihàn orin ìrúnisókè àti ìyìn sí Ọlọ́run fún ààbò àti fún àánú rẹ̀ láàárín ọdún kan tó kọjá lọ.
Àwọn kan ò lè sùn láti bí ọjọ́ 3, ó yẹ kó lè dúpẹ́, dúpẹ́ tirẹ̀, tirẹ̀ sàn jẹ́ nìkan lọ rẹ̀.
Agbègbè náà kún fún onírúurú orin ẹ̀mí, pẹ̀lú bí gbajúgbajà òǹkọrin ẹ̀mí nni Ajíhìnrere Ebenezer Obey Fábíyì ti fi onírúurú orin ẹ̀mí pàtàkì dá àwọn ènìyàn lárayá. Nínú ọ̀rọ̀ ìwàásù rẹ̀, Onímẹ̀kọ tìlú Ìmẹ̀kọ, Ọba Benjamin Alabi Ọlánìtẹ́, lásìkò tó ń ṣe àpẹẹrẹ ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 4, rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi Ọlọ́run ṣe ibi ìsádi wọn, bẹ́ẹ̀ ni kí wọ́n jáwọ́ nínú ṣíṣe àìgbọràn sí òfin rẹ̀.
They fell down.
Jésù yìí ni Ọlọ́run fi ṣe ètùtù.
This Jesus is the one that has been used for sacrifice.
Kò sí ètùtù mìíràn mọ́.
There is no other sacrifice.
Ètùtù kan ṣoṣo tí í ṣe ìpèsè Ọlọ́run.
The only sacrifice that is the sacrifice of God.
Òun ni èyí tí Ọlọ́run fi Jésù ṣe.
Alága Ọjọ́ Ìyìn Àwọn Ọba, Ajíhìnrere Ebenezer Obey Fábíyì ṣàlàyé pàtàkì fífi ọpẹ́ fún Ọlọ́run bí ó ti ṣàpèjúwe Ọjọ́ Ìyìn Àwọn Ọba tọdún 2025 yìí gẹ́gẹ́ bí àrà ọ̀tọ̀. Olùgbékalẹ̀ ètò náà tí í ṣe Ọ̀ṣìlẹ̀ Òkè-Ọ̀nà Ẹ̀gbá, Ọba Adédàpọ̀ Tẹ́júoṣó àti mọ̀lẹ́bí rẹ̀ ṣe ìrántí èrèdí àgbékalẹ̀ ètò yìí ní nǹkan bíi ọdún 22 sẹ́yìn.
Olúwa ẹ dára, ẹ dára sí wa, ẹ dára.
Àpéjọ àwọn ọba aláyé láti yin Ọlọ́run tún pèsè àǹfààní fún àdúrà pàtàkì lórí ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.